ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
إن الحمد لله تعالى نحمده تعالى ونستعينه ونستهديه ونتوب إليه، ثم أصلي وأسلم على سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، إخواني وأخواتي في الله، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Allah, ọba àgbàlagbà, ọba àkọ́kọ́ tí ò sí nǹkan tí ó ṣíwájú Ọlọ́run. Òun náà kan náà ní ọba àgbẹ̀yìn tí ò sí nǹkan tí ó kù bí ìbá iṣẹ́ Ọlọ́run. Ọba aláforíjì, ọba ọlọ́lá, ọba olówó, kábíyèsí Ọlọ́run. La yus'al amma yaf'al wa hum yus'alun. A kì í béèrè lọ́dọ̀ Ọlọ́run wípé kí ló dé tó rí báyìí tí ò rí báyìí. Wa hum yus'alun. Ọlọ́run ọba òun ló ní agbára àti béèrè yín tó wù ú lọ́dọ̀ ẹni tí àwọn ẹni tó dá. Ẹ̀yìn Ọlọ́run náà, àmọ́ lọ́ba aṣọ tí ò sẹ́lòmíì mọ́, kò sì sẹ́lòmíì tá a sìn bí ìbá ṣe Allah. Àdúpẹ́ fọlọ́run náà. A wá ṣe àtàlátò tó pọ̀ fún aṣáájú ẹ̀dá ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bẹ fún aṣáájú ẹ̀dá tí a ń pè ní ànábì Muhammad sallallahu alayhi wa sallam níbi tí ó sùn sí nílùú Madina. Adápadà oore tí ń bẹnú àsálàtù fáwa tí à ń tíráyì, à ń gbìyànjú àti máa ṣe àsálàtù fáni Muhammad sallallahu alayhi wa sallam. Adápadà oore tí ń bẹ ń bẹ, Ọlọ́run dákun má ṣe ìpín kárí ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run má ṣe ṣe wá ní ẹni rere láyé, ó sì ṣe wá ní ẹni rere lálìkíyà ọmọ. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run, ọlá agbára Ọlọ́run. Àwa kíra wa ní jákèjádò ìlú Yorùbá, kí gbogbo àwọn àfáà wa níbikíbi tí wọ́n bá ń bẹ, tìlú Nàìjíríà ní, tìlú Benin ní, àkí gbogbo wa ní okú ayọ̀. Gbogbo àwọn àfáà wa nílùú Sakété, akínyìn lọ́kan òjọ̀kan, ìlú Pòbẹ́, ìlú Àjàṣẹ́, èdè ìlú Kútọ́nù náà, àkí ẹnì kọ̀ọ̀kan wa. Akáwọn ti ìlú Sàfẹ́ náà, bàbá wa Kórèdé Suleiman tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ fi dárúkọ wọn, akí wọn. Akáwọn àfáà wa nílùú Paraku, lọ́run dákun má ṣe ṣe wá bá a ṣe ń fẹ́ ní tí yóò ṣe wá ní oore àtàlìkìyẹ́ ọmọ. A sì káwọn tí wọ́n ń ṣe, tí wọ́n mú iṣẹ́ yìí, tí wọ́n mú iṣẹ́ yìí dúró ní Sunna TV. Àwọn bàbá wa Abdulrazak Àríkọ́ṣe àti bàbá wa Musa Sefu Saka Àríkọ́ṣe, àkí gbogbo yín. Lọ́run dákun, owó yín Ọlọ́run má jẹ́ ojóbà, Ọlọ́run má fà ìsàfi kàn yín. Ohun tí ẹ fẹ́ nígbésí ayé yín Ọlọ́run má jẹ́ ó kàn yín, ọlá agbára Ọlọ́run. Jàmá, èyí tá a bára wa sọ ní ọjọ́ tèní òun ni ọ̀rọ̀ lérí ìbéèrè ìtọrọ. Èèyàn fi gbogbo ilé ayé ẹ̀ fi tọrọ nǹkan lọ́dọ̀ àwọn èèyàn. Èwo lòun náà fẹ́ wá ṣe?
Kí ni òfin Ọlọ́run nípa ká máa tọrọ nǹkan? Ìwọ náà ló ní ní gbogbo ìgbà, àfi kí ìwọ ó máa tọrọ, àfi kí ìwọ ó máa béèrè, ẹ bá ń gbọ́ bùkátà mi, ẹ bá mi ṣe léyìí, ẹ bá ń ṣe léyìí. Àfi kó o máa wọlé tàwọn èèyàn ní gbogbo ìgbà. Kí ni Kùránì sọ ń pẹ̀? Kí lànà Muhammad sallallahu alayhi wa sallam kí ló sọ ń pa ẹ̀? Ọlọ́run dákun, má ṣe wá lẹ́ni tí ò ní, má ṣe wá látọrọ jọ, má ṣe wá látọrọ jẹ, bá ń ṣàmì ẹ̀ dáadáa. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí yóò máa sọ kò sí, kò sí, kò sí ní gbogbo ayé. Gbà tí ò bá sí, ìgbà wo ni ó wà wà? Ọlọ́run dákun, ṣe wá lẹ́ni tí ń dúró tọ́lọ́run, tí sì ń gbà fọ́lọ́run pẹ̀lú ohun tọ́lọ́run bá ṣe fún un. Ọlọ́run má jẹ́ àtojú bọlé. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ò ní, má ṣọra wá, má ṣe wá látọrọ jẹ. Ọlọ́run dàlé wa lọ́wọ́, jẹ́ káwa náà ò ní, jẹ́ káwa náà ò nílò kárí fi ṣe lé ayé lérí ìlànà tọ́lọ́run àti ìlànà àní Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo àwọn tọ́lọ́run wá fún náà, Ọlọ́run dákun má jẹ́ ó bàjẹ́ mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run dákun, gbogbo àwọn tí wọ́n ní lọ́wọ́, má ṣe wọ́n ní aláìní. Ọlọ́run jẹ́ kí owó wọn máa gùn lé, ọlá wọn máa gùn lé, ọlá bíbí tí a bí àní Muhammad sallallahu alayhi wa sallam, ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Jama, kéèyàn máa tọrọ lójoojúmọ́, kó máa tọrọ, kó máa gbalé kiri láti máa tọrọ bára, òun náà ní òní lójoojúmọ́. Kí lànàbí sọ sí? Kí ni Kùránì sọ sí? Ó wáyé nú hadith àní Muhammad kan sallallahu alayhi wa sallam alladhi rawahu Abu Huraira radiyallahu ta'ala anhu qala qala Rasulullah sallallahu alayhi wa sallam inna Allaha yarda lakum thalatha wa yakrah lakum thalatha yarda lakum an ta'buduhu wa la tushriku bihi shay'an wa yarda wa an ta'tasimu bihablillahi jami'an wa yakrah lakum thalatha qila wa qala wa kathratu as-su'al wa ida'at al-mal. Rawahu Imam Muslim. Hadisi tá a kà yìí ń kọ́ wa lẹ́kọ̀ọ́, torí kò sẹ́kọ̀ọ́ tán ká ànábì tẹ́tẹ́ ànábì ò kọ́ wa. Kò sírú ẹ̀kọ́ kan tí ànábì ò kọ́ wa ní tí yóò ṣe wá lóore láyé àtàlìkìyọ́mọ̀, gbogbo ẹ̀ lànábì kọ́ wa. Gbogbo èyí tí a fi rí ilé ayé yìí jókòó sí tí ó sì rọ̀ wá lọ́hùn, tá a sì rí i ṣe ní ìrọ̀rùn, gbogbo ẹ̀ lànábì kọ́ wa. Àdísì fi ń yé wa pé inna Allaha yarda lakum thalatha, nǹkan mẹ́ta kan bẹ Ọlọ́run bá máa ń yọ́nú sí bẹ́rù bá ṣe. Àwọn àdíyà kan mẹ́ta, àwọn àdíyà mẹ́ta kan ń bẹ tó jẹ́ wípé bá a bá bá a lọ́wọ́ èèyàn, Ọlọ́run ó yọ́nú sóńtọ̀ ọ̀hún. Yarda lakum an ta'buduhu, nínú tọ́lọ́run máa ń fẹ́ fún wa ni wípé kásà máa sìn, kásà máa sìn Ọlọ́run, ká máa ṣe ìbáàdà fọlọ́run, ká mọ̀ wípé ẹnìkan ò ní ìbáàdà bí ìbá ṣe Allah. An ta'buduhu, kásà máa sìn Ọlọ́run. Bí èèyàn bá ti ń sin Ọlọ́run, yardallahu anhu. Bí èèyàn bá ti ń sin Ọlọ́run, Ọlọ́run máa yọ́nú sí. Wa an la tushriku bihi shay'an, ká sì má pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run. Ọlọ́run máa ń fẹ́ bẹ́ẹ̀. Ká má tójú bọlé, ká má kígbe gbàmígbàmí lọ́dọ̀ ẹni tí ò yẹ ká kígbe gbàmígbàmí sí, ká má tójú bọlé, ká má pa nǹkan míì pọ̀ mọ́ Ọlọ́run, àyàfọ́ Ọlọ́run náà nìkan. Wa an ta'tasimu bihablillahi jami'an. Ẹ̀kẹ́ẹ̀ta, Ọlọ́run tí ń fẹ́ wípé ká dìmọ́ òun nìkan, ká sá dìmọ́ Ọlọ́run, ká sá dìmọ́ Ọlọ́run pẹ̀lú gbogbo ohun tí ń ṣe wá nílé ayé, pẹ̀lú gbogbo mùsíbà wa, ká sá dìmọ́ Ọlọ́run. Wa an ta'tasimu bihablillahi jami'an, ká dìmọ́ Ọlọ́run, ká dìmọ́ kalimatu la ilaha illallah Muhammadu Rasulullah, ká sá dìmọ́ Ọlọ́run. Káwa náà sì ṣera wa ní ẹyọ kan, ká ṣera wa láṣo, ká má ṣera wa yẹlẹyẹlẹ. Ọlọ́run máa ń fẹ́ nǹkan mẹ́ta ni. Ṣé ẹ wá rí nǹkan mẹ́ta tọ́lọ́run ọba ò fẹ́ fún wa? Qila wa qala, wọ́n ní ká máa gbé bòrí lọ ló, ká máa gbé bòrí lọ́sàn-án àtòru. Bá a bá lọ báyìí á sọ̀rọ̀ àwọn èèyàn, bá a bá lọ báyìí á sọ̀rọ̀ àwọn èèyàn. Wọ́n wí báyìí, wọ́n sọ báyìí, wọ́n wí báyìí. Ta ló sọ ọ́? Ọlọ́run lòun máa ń kórìíra ẹ̀.
Wa kathratu suwal, ibi tá ń lọ gan nìyẹn. Kathratu suwal, kéèyàn máa tọrọ, kéèyàn máa béèrè nǹkan lójoojúmọ́. Allahu yakra'u, Ọlọ́run ìfẹ́ bẹ́ẹ̀. Ẹni tí bá ń tọrọ jù, ẹ fún mi, ẹ fún mi lójoojúmọ́, Ọlọ́run bá nífẹ̀ẹ́ sáwọn èèyàn bẹ́ẹ̀. Yóò máa wọlé, ẹ dákun, ẹ yọ, ẹ ràn mí lọ́wọ́. Tó bá tún dọ̀la náà, ẹ ra kẹ̀kẹ́ fún mi. Tó bá tún dọ̀tún lọ, ẹ ra mọ́tò fún mi. Tó bá tún dùjọ́ mẹ́rin, ẹ dákun, ẹ wọ ẹrù mi, ẹ wọ ọrùn mi bẹ̀rẹ̀ sí ní gbó, ẹ dákun, ẹ pààrọ̀ ẹ̀. Ọlọ́run yìí fẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run yìí fẹ́ bẹ́ẹ̀. Kasratu suwal, ìbéèrè tó bá pọ̀ jù, Ọlọ́run ọba ò fẹ́ bẹ́ẹ̀. Wa ida'atul mal, ẹlẹ́ẹ̀kẹta tọ́lọ́run ọba ò fẹ́, tọ́lọ́run tánàbí kanu hadisi náà, ida'atul mal, iná àpà, ìnákùná, ibi tí ò yẹ ká ná owó sí ká lọ ná owó síbẹ̀. Ìyàwó ń bẹ ńlé tó náwó sí lára, àtàwọn ọmọ ò náwó sí wọn lára. Àwọn ìyàwó oníyàwó, àwọn ìyàwó ṣìnà, àwọn ọmọ ṣìnà tó kó kalẹ̀, àwọn ọmọ tó ń tọ́lé, tó ń tojú bọlé kiri, àwọn ló ń náwó sí. Bàbá ń bẹ ńlé, ìyá ń bẹ ńlé, àwọn mọ̀lẹ́bí ń bẹ ńlé tó náwó fún wọn, tá a mọ̀ wípé olówó ò náwó fún wọn. Owó òta ló ń ná, owó kárí mi, ihun tí òye o rà ló ń rà, ohun tí òye o gbé sílé ló ń gbé sílé. Ida'atul mal, Ọlọ́run yìí fáwọn tí máa ń nà náà pa. Wala tubadhir tabdhira innal mubadhirina kanu ikhwana shayatin. Gbogbo àwọn tí máa ń nà náà pa pátá, àwọn ọmọ ọ̀yẹ́ èṣù ni wọ́n. Ọlọ́run má ṣe wá lọ́mọ èṣù, má ṣe wá lọ́mọ ọ̀yẹ́ èṣù. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Ó tún wá wáyé nú ọ̀rọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam tí ń sọ wípé alladhi fi hadithi alladhi rawahu Abu Huraira radiyallahu ta'ala anhu qala inna Allah la an yaghduwa ahadukum fayakhtatibu ala dhahrihi, fayakhtatibu ala dhahrihi fayatasaddaqu fayastaghni 'ani an-nas khayrun lahu min an yas'ala ahadan aw yas'ala rajulan a'tahu aw mana'ahu. Èyí tó wù èmi àná Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó dáa jù ní pé ẹni tí ò níṣẹ́ nu yín kó lọ wáṣẹ́ kan ṣe. Kódà tó bá tẹ̀ jẹ́ igi ló fẹ́ máa làtà, kó máa làátà, kó máa fi jẹun. Ó bẹ́tà jù kíyàn máa lọ oko, kó máa ṣẹ́gi, kó máa wá kó wálé, kó máa tà á, kó máa jẹ́nu ẹ̀. Ànábì ní khairun, ó dáa jù pé kí ni kó lọ máa tọrọ lọ́dọ̀ àwọn èèyàn pé ẹ fún mi, ẹ fún mi. Imma an yu'tuhu, nínú pé kí wọ́n fún un àbí kí wọ́n má fún un ni. Wa imma an yamna'uhu, nínú pé kí wọ́n fún un àbí kí wọ́n má fún un ni. Ànábì tún sọ nínú hadith náà wípé al-yaddul ulya wa anna yaddal ulya khairun min al-yaddis sufla. Ọwọ́ tí ń fún èèyàn àlè fi wé ìtì ìfún yàn o. Ọwọ́ tí ń gba owó, tí ń gba ìtọrọ, àbí ọwọ́ tí ń fún ìtọrọ, ó lóore ju ọ̀rọ̀ tí ń gba ìtọrọ lọ. Eléyìí fi hàn wípé iṣẹ́ ọwọ́ wa náà láàjẹ́ ní òyò wa, iṣẹ́ ọwọ́ wa náà láàjẹ́ láàfin lálùbáríkà, iṣẹ́ ọwọ́ wa náà láàjẹ́ láàfin ní iyì. Àmọ́ bá a bá jẹ iṣẹ́ ọwọ́ wa ká fi gbayì, ká fi dé àyè tó dáa, mo rò pé àní níyì. Ọlọ́run dákun má gbayì lọ́rọ̀ wa. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Ṣe ara wa wára àwọn sàábíà ní Muhammad sallallahu alayhi wa sallam, wọn kì í tọrọ. Àwọn tá à ń kọ́ṣe wọn nu. Àwọn sàábíà nábì Muhammad, wọn kì í tọrọ nǹkan kan lọ́dọ̀ ẹnìkan. Torí ànábì ti kọ̀ fún wọn sallallahu alayhi wa sallam. Ànábì ti kọ̀ fún wọn wípé kán má yè máa tọrọ nǹkan kan lọ́dọ̀ ẹnìkan. Àwọn la sì ń kọ́ṣe, káwa náà má máa tọrọ. Ó wáyé nu hadith kan alladhi rawahu Thawban mawla rasulillahi sallallahu alayhi wa sallam qal, ànábì ń sọ ńjọ́ kan wípé ń sọ báyìí fáwọn sàábì ẹ̀ kan tí wọ́n jókòó pẹ̀lú ẹ̀. Ó ń sọ wípé man yatakaffal li alla yas'alu ahadan, man yatakaffal li alla yas'ala ahadan. Ta nínú ẹ̀yin sàábì mi tó lè dúró, tí ó lè fọwọ́ sàyà, tí ó bá mi ṣe àlùkáwà ní pé òun ò ní tọrọ nǹkan kan lọ́dọ̀ ẹnìkan? Atakaffalu lahul janna, èmi àní Muhammad yóò fọwọ́ sàyà àlùjánà fún tọ̀hún. Bẹ́ẹ̀nìkan bá ní ó lè fọwọ́ sàyà fẹ́mi àní Muhammad pé mo ṣe é lálùkáwà ní fún ìwà àní Muhammad sallallahu alayhi wa sallam pé mi ò ní tọrọ nǹkan kan lọ́dọ̀ ẹnìkan, Èmi ànábì ní Muhammad náà sallallahu alaihi wasallam, mi ó fọwọ́ sàyà pé yín fọwọ́ sàyà pé àlùjánnà ni Ọlọ́run ó fi san lẹ́san. Ewu nǹkan kíyàn sọ wípé mi ń fẹ́ tọrọ nǹkan kan lọ́dọ̀ ẹnìkan láì ṣe pé ti kárí mi, kì í ṣe ti kárí mi, kì í ṣe ti takárí mi, kì í ṣe wípé a fi ń bú olówó kọ́, kì í pé a fi ń ríra wa pé a jẹ́ kankan kọ́, àmọ́ a fi ń yọjú kúrò nínú tọ́lọ́run ọba ò tí ì gbélé wa lọ́wọ́. Ànábì yìí níta nínú ẹ̀yìn sàábé tí ó fọwọ́ sàyà fún mi wípé mi ní tọrọ nǹkan kan lọ́dọ̀ ẹnìkan, mi ò ní bẹ́ẹ̀ nìkan lọ gbé bùkátà mi fún, ta lolúwa ẹnu yín? Atakaffalu lahu aljanna, èmi àní Muhammad inshallah ní àlùjánnà fún lọ́dọ̀ Ọlọ́run. Sàábé kan bá dìde nínú àwọn sàábé àní Muhammad, à ń pè ní Thawban mawla rasulillahi sallallahu alayhi wa sallam, ń sọ wípé ana ya Rasulallah, ya wa Muhammad, èmi ó ṣe, èmi ń ó ṣe, mi ò ní tọrọ nǹkan kan lọ́dọ̀ ẹnìkan. Ànábì wa ń sọ fún yín pé qala la tas'alu ahadan shay'an, la tas'alu ahadan shay'an. Ọ̀dà tó o bá jẹ́ bẹ́ẹ̀, tó o bá lè ṣàlùkáwà ní fún mi, mo tún fẹ́ wá sọ fún ìwọ Thawban, má tọrọ nǹkan kan lọ́dọ̀ ẹnìkan, má wá bùkátà, má tọrọ nǹkan kan lọ́dọ̀ ẹnìkan, má tọrọ kẹ́nìkan bí a bùkátà kan fún ẹ, má kọjú mọ́ Ọlọ́run ẹ. Thawban bá fara mọ́ bẹ́ẹ̀. Wa fi riwayat Ibn Majah falam yas'alu ahadan wa yaqa sawtuhu ala wa yaqa sawtuhu wa huwa rakib la yas'al ahadan an yunawilahu. Ó wáyé nu hadith Ibn Majah, èyí tí Ibn Majah fi kún rahimahullahu ta'ala inú hadith náà ń sọ wípé Thawbanu látijọ́ tó ti sọ bẹ́ẹ̀ fani Muhammad póun ò ní tọrọ nǹkan kan lọ́dọ̀ ẹnìkan, kọ́dà tí Thawbanu bá wà lérí nǹkan ẹ̀gún, nǹkan ọ̀gùn ẹ̀, lérí ẹṣin ẹ̀ tí bá ń lọ, tọ́pàá bá bọ́ọ̀lẹ̀ lọ́wọ́ ẹ̀, tíyàn bá ń bẹ lẹ́gbẹ̀ẹ́ tó lè gbé igi ọ̀hún náà fún, Thawbanu ò ní sọ pé kóńtọ̀ ọ̀hún bá ń gbé igi náà, àfi kóun náà sọ̀kalẹ̀ kóun náà gbé igi náà. Radiyallahu ta'ala an ashabi rasulillahi ajma'in. Ó ṣe é lálùkáwà níbẹ̀ fani Muhammad, ó sì mú un ṣe bẹ́ẹ̀. Rahimahumullah, radiyallahu an ashabi rasulillahi ajma'in. Eléyìí ń tọ́ka wípé báwa náà bá yọjú kúrò nínú tí ń bẹnu àwọn nǹkan ẹlòmíì, Ọlọ́run ọba yóò fa àlùjánà fi san wá lẹ́san, yóò fi àlùjánà onídẹ̀ra, oníkẹ́, onígẹ̀, àwa náà gbàbẹ̀ fi là. Eléyìí wọn jẹ́ wípé àwa náà mọ̀nà òòrè kan, àwa náà mú kíni, a mú ọ̀nà oore kan tí èèyàn ó gbàbẹ̀ fi là láyé, yóò sì gbàdà fi ṣoríire lálìkíyà ọmọ. Ọlọ́run dákun ṣe wá ní olóríire láyé àtàlìkíyà ọmọ. Nǹkan ká máa tọrọ lọ́dọ̀ èèyàn bó ṣe lé ohun tó, bí ò ṣe dáa tó, kọ́dà nínú ẹ̀sìn gan tá a wà yìí, inú ẹ̀sìn gan tá a wà yìí, ìbéèrè nínú ẹ̀ ó yẹ kó nídìí. Bí èèyàn bá fẹ́ béèrè ohun tí ò mọ̀ nínú ẹ̀sìn, àbí ohun tó mọ̀ tó fẹ́ rí díẹ̀ dáadáa, àbí èèyàn fẹ́ wádìí nǹkan kan nínú Islam, ó gba làákàyè kó tó di wípé ìbéèrè ẹ̀ ń dọ́gba mọ́ ti Ọlọ́run àtàní Muhammad. Inú ẹ̀sìn gan, nínú ẹ̀sìn gan, òun ni Imam Shatibi rahimahullahu ta'ala ń fi ń sọ nú ọ̀rọ̀ ẹ̀ kan pé ìkìsáàrù fil mas'ala mazmuma, kéèyàn máa jẹ́ nìkan tí ó máa béèrè ní gbogbo ìgbà, yóò máa béèrè òun ní kíní yóò yé nú ẹ̀sìn, òun ní kíní ní yóò yé nú ẹ̀sìn, yóò wá béèrè bẹ́ẹ̀ títí títí yóò fi ṣe ìbéèrè béèrè nǹkan tí ò dáa ni, àbí yóò béèrè títí títí tí ohun tí ó máa wá béèrè gan kò ní wá jẹ́ ohun tí ó dáa ni ó máa wá jáde lẹ́nu ẹ̀. Àfáà fi ń yí wa wípé mazmuma, ó tó wá ń sọ wípé bidalili naqdi, bidalili naqli an-naqli al-mustafid, ó ní ó tún ní àpèjúwe, ó tún ní dẹ̀lílù, ó ní ọ̀nà, ó ní dẹ̀lílù nù Quran àti inú sunna ní Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí ń já sí wípé ìbéèrè tá a tún máa béèrè nínú ẹ̀sìn gan náà ó tún nídìí ni, ó tún lọ́wọ́ tá a fi béèrè ẹ̀ kó tó di pé Ọlọ́run gbà wọlé. Bá a bá wá béèrè bí a ti béèrè gbà tí ò bá jẹ mọ́ bó ṣe yẹ kó jẹ mọ́, ìbéèrè yóò tún jẹ́ mùsíbà. Ìyún ló fa sábàbí ìjọ kan àní Muhammad sallallahu alayhi wa sallam ó kà áyà kan fáwọn sàábì ẹ̀, áyà tí ń sọ wípé ba'da a'udhu billahi minash shaitani rajim walillahi ala nnas Hijjul bayti man istata'a ilayhi sabila. Níjọ́ tí àní Muhammad káyà yìí, sàábẹ̀ kan sọ fún Muhammad sallallahu alayhi wa sallam, àfi kulli amin ya Rasulallah. Anabi wa sọ ńgbà tí ó béèrè lọ́dọ̀ ànábì, àfi kulli amin ya Rasulallah, fa'arada anhu Rasulullah sallallahu alayhi wa sallam. Thumma qala àfi kulli amin ya Rasulallah, fa'arada anhu Rasulullah sallallahu alayhi wa sallam. Sàábẹ̀ yìí ń béèrè lọ́dọ̀ ànábì nígbà tá ànábì káyà náà kan pé ájì o, ó di dandan fún wa tá a máa lọ ní gbogbo ọdún. Ájì ṣe kí ni? Ó di dandan tá a máa lọ, tá a máa lọ jọ́sìn fọ́lọ́hun. Ànábì ti sọ̀rọ̀ rẹ̀ tán. Sàábẹ̀ yìí wọ́n ń béèrè lọ́dọ̀ ànábì wípé àfi kulli amin ya Rasulullah, ṣé gbogbo ọdún la máa lọ hajj ni àbí ọdún yìí nìkan? Ṣáà máa lọ hajj ní gbogbo ọdún, bọ́bù kan bá dé a máa lọ hajj ni, torí ìwọ ló ní pé hajj di ọ̀rọ̀ yẹn fún gbogbo wa. Ṣé gbogbo ọdún la máa wá lọ hajj ni àbọ́dún yìí nìkan náà, àbí lọ́dún tí ń bá ń bọ̀ náà bá tún dé á tún lọ hajj? Gbàtà nàbì gbọ́ bẹ́ẹ̀ tí sàábé náà sọ bẹ́ẹ̀, a'rada anhu Rasulullah, ànábì ò tiẹ̀ wo bẹ́ẹ̀, ànábì ò wo ohun tí ń sọ, ànábì mójú kúrò lẹ́gbẹ̀ẹ́, torí pé ìbéèrè ò jẹ mọ́ ohun tí à ń sọ lọ́wọ́. Ìbéèrè ẹ̀ kọjá làákàyè, kò bọ́ sí i. Bàbá yìí tá a wí yìí tún béèrè lọ́dọ̀ àní Muhammad, àfi kulli amin ya Rasulullah lẹ́lẹ́ẹ̀kejì. Ó tún sọ fún ànábì pé ànábì, mo tún béèrè lọ́dọ̀ ẹ̀, ṣé ọdún tí ń bọ̀ náà ṣáàtú wa lọ ni? Ṣé gbogbo ọdún láàmà wa lọ ni àbí bó o? Ànábì ní ànábì àfa a'rada anhu Rasulullah, ànábì ò tún wo bẹ̀, ànábì ò tún yójú kúrò lẹ́gbẹ̀ẹ́. Bàbá yìí ò tún dákẹ́, ó tún béèrè lọ́dọ̀ ànábì, àfi kulli amin ya Rasulullah, ṣé gbogbo ọdún náà láàmà wá hajj náà ni àbí bó o? Torí ìwọ ló ní ó ti ṣe, ó ti jọ̀rọ̀ yẹn fún wa, ṣé gbogbo ọdún láàmà wá? Ó béèrè bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́rin. Ànábì wa ń sọ fún ọ̀rọ̀kùnrin yìí pé walladhi nafsi biyadihi law qultu na'am lawajabat. Ànábì wa dá sa arákùnrin náà lóhùn yìí pé mo fi Ọlọ́run tí ó lẹ́mìí mi mo fi búra fún ìwọ bàbá yìí pé tí n bá wá sọ wípé gbogbo ọdún ni, ó di dandan kẹ́ ẹ máa wá lọ́dọọdún, ó di dandan kẹ́ ẹ máa wá lọ́dọọdún, kẹ́ ẹ máa ṣe, kẹ́ ẹ máa wá ṣe ájì. Falaw wajabat ma qumtum biha, tí ó bá wá lọ di ọ̀rọ̀ yàn lẹ́yìn ìgbà tí n bá sọ wípé gbogbo ọdún lẹ́ẹ̀ máa wá, tó bá wá lọ di ọ̀rọ̀ yàn, ma qumtum biha, ẹ ní lè ṣe, ẹ lè ṣe. Tèmi ànábì wa bá sọ wípé n bá lọ sọ wípé ní gbogbo ọdún ni kẹ́ ẹ máa wá hajj, ẹ lè ṣe. Fa in lam taqumu biha lakafartum, bẹ́ẹ̀ bá sì lọ ṣe ẹ di kèfèrí nínú. Tó bá lọ di wípé mo ní kẹ́ ẹ máa ṣe, tẹ́ ẹ bá wá lọ ṣe, àìmá ṣe yìí ni ẹ di kèfèrí fọlọ́run ni, nítorí ẹ tẹ̀lé ìfẹ́ Ọlọ́run, ẹ tẹ̀lé kíni, ẹ tẹ̀lé òfin Ọlọ́run. Ànábì wa tún sọ nú hadisi náà wípé fadharuni ma taraktukum, tí n bá sọ kankan ẹ dákun, ẹ má dara yín láàmú kẹ́ ẹ máa wádìí ẹ, ẹ má béèrè ohun tí ò sí lẹ́nu mi, ẹ má sọ ohun tí ò sí, ẹ má béèrè nǹkan kan ní tí n bá ní, tí n bá fẹnu lé, ẹ má, tí n bá fi yín lẹ̀, ẹ náà fèmí náà lẹ̀, ẹ má yọ mí lẹ́nu kí n wá yọ yín lẹ́nu, kọ́lọ́hún náà wá yọ yín lẹ́nu. Fadharuni ma taraktukum, ẹ fi mí lẹ̀ tí n bá ti sọ nǹkan kan fún yín, tí n bá ti sọ nǹkan kan fún yín, ẹ fi mí lẹ̀. Eléyìí ń já sí wípé ìbéèrè nínú ẹ̀sìn gan náà, ìbéèrè nínú ẹ̀sìn gan náà, ó yẹ ká máa béèrè. Bá a bá fẹ́ béèrè, ká bẹ́ ohun tó jẹ mọ́ làákàyè, tó ráwọn lòmíì gọ ìbéèrè gan. Wọ́n bá fẹ́ béèrè, wọ́n béèrè ìbéèrè. Àwa nínú oṣù Ramadan à ń gbàwẹ̀ bọ̀, àwẹ̀ di 13, àwẹ̀ di 20, wọ́n wá ń béèrè wípé ìgbà wo láṣinú, ó bá làákàyè mu. Yé eléyìí yẹn mọ̀ ẹ̀sìn yẹn dáadáa, torí tó o bá mọ̀ ẹ̀sìn yẹn dáadáa ni ò ní béèrè. Àwẹ̀ tá a mọ̀ àti mọ̀ wípé àwẹ̀ 29 ní àbí 30, èwo ló wá ń béèrè ńjọ́ wo láṣọdún sí? Èwo ló wá ń béèrè tá a ṣọdún sí? Ọlọ́run dákun má ṣe àìṣàánú wa, má ṣe àìforí ẹ̀ṣẹ̀ wa jìn wá, Ọlọ́run má ṣe àìpé wa ńlá kàì. Èyí tá a wí náà, Ọlọ́run dákun jẹ́ yóò jẹ́ tàtọwọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, má jà sí wí Ọlọ́run, má jà sí sọ, má ṣe àìforí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Ọlọ́run dákun má ta ìtó wa, èyí tá a jẹ, èyí tá a mú, Ọlọ́run má fi ní wa lára. Ọlọ́run má jà tójú bọlé, má jà sáré lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n ní kí wọ́n wá rí àṣírí wa. Ọlọ́run má ṣe bẹ́ẹ̀ fún wọn, má ṣe bẹ́ẹ̀ fún wa Ọlọ́run. Wala la hawla Wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala khayri khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala sayyidina wa habibina Muhammad sallallahu alayhi wa sallam wa ala alihi wa ashabihi wa man tabi'ahum bi ihsanin ila yawmiddin. Adúpẹ́ fún ọba Allah, ọba tó ní ilé ayé tó sì ní ìkápá ilé ayé, ọba tó ní ọlá àlìkìyọ́mà àtàwọn tí ó ṣẹlẹ̀ lálìkìyọ́mà, ọba tó mọkọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa tí ó sì padà wá san ẹnìkọ̀ọ̀kan lẹ́san iṣẹ́ tó bá ṣe láṣepamọ́ àti èyí tí ó ṣe jáde àti èyí tó sọ fún yàn àti èyí tí ò sọ, gbogbo ẹ̀ lọ́lọ́run ó ṣe ìṣirò ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run dákun, wá fi àsìkò yìí a fi bẹ̀ ọ́, má jẹ́ wá ní má ṣe wá ní adọ́run mòótọ́. Gbogbo ohun tí wọ́n fi ń ṣe ilé ayé tí ilé ayé fi ń rọ̀ yàn lọ́rùn, Ọlọ́run jẹ́ káwa náà ó nípìn bẹ́ẹ̀. Ọlọ́run dákun, má ṣe wá ní atọrọ jẹ, má ṣe wá ní atojúbọlé, Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ò ní Ọlọ́run. Ọba tó fà ní Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́run ní kó rí ilé ayé lò pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, pẹ̀lú ìyàn àtagbára àtowó lọ́wọ́ àtèèyàn déèyàn. Ọlọ́run dákun, gbogbo àwa tá a wà lérí ìlànà ànábì sallallahu alayhi wa sallam, Ọlọ́run má fà wá náà lẹ̀, Ọlọ́run má ṣe dàlẹ́ àwa náà lọ́wọ́, má dá wa dá bùkátà wa, Ọlọ́run má dá wa dá bùkátà wa, má fi wá fáyé mú, má ṣe wá bí òṣì dá Ọlọ́run. Wọ́n wá fàsìkò yìí a fi ń tọrọ àlàáfíà fún gbogbo àwọn tí ò lálàáfíà. Ọlọ́run dákun, má ṣe yọ̀ọ̀dá àlàáfíà fún wa. Ọlọ́run dákun, má ṣe yọ̀ọ̀dá àlàáfíà fẹ́nìkọ̀ọ̀kan wọn. Ọlọ́run má fi ohun tó jù wá lọ fi kàn wá. Ọlọ́run má fi ohun tó jù wá lọ fi kàn wá. Gbogbo ohun tí ó kàn wá tí ó gba ìmánì lọ́wọ́ wa, Ọlọ́run dákun má fi kàn wá. Ọlọ́run dákun má ṣe fún wa ní sùúrù. Gbogbo ohun tí ń bá wa nínú mùsíbà ilé ayé, Ọlọ́run dákun má jẹ́ ó jù wá lọ, má gba ìmánì lọ́wọ́ wa. Fasasasalat fani Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa bẹ fún aṣáájú ẹ̀dá Muhammad. Gbogbo àwa tí a sì wá ní àdíyà àti máa ṣàṣàlát fani Muhammad, Ọlọ́run jákùjẹ́ á bá níbi ó léèrè. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run, alágbára Ọlọ́run. Èyí tá a tó fi kún ní ọjọ́ tèní, fi ohun tí à ń bá bọ̀ ní ọ̀rọ̀ àwọn onítọrọ, àwọn tí máa ń bùkátà èèyàn lójoojúmọ́, tí a ṣe lálàyé fúnra wa wípé kì í ṣe ohun tó tọ̀nà, ohun tọ́lọ́run ọba ò fẹ́ ni, ohun tọ́lọ́run ọba kọ̀ ni, ohun tọ́lọ́run ọba ò fọwọ́ sí ni. Ohun táwa fi kún ní ọjọ́ tèní ní àsìkò tá a wà yìí, òun ni àwọn àsìkò, àwọn ìgbà kan, àwọn àyè kan, ìtọrọ ó jẹ́ haram. A gbọ́dọ̀ mọ̀ bẹ́ẹ̀ pé bí èèyàn ó bá tẹ̀ tọrọ lérí àbùkátà tó bá àti lérí eré ọwọ́ tó wà tó ti wá di làlúrí fún un pé ó gbọ́dọ̀ tọrọ náà ni. Àwọn àyè kan tó ń bẹ tó jẹ́ wípé bí èèyàn bá tó wá tọrọ haramu ni. A ka àwọn àyè díẹ̀ nú àwọn àyè tó jẹ́ wípé bí èèyàn bá tọrọ yóò gba ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí ń já sí wípé àwọn àyè míì ń bẹ tó jẹ́ wípé èèyàn lè bùkátà èèyàn lọ́dọ̀ èèyàn, yóò ti wá jáyè àsìkò làlórí nu, yóò tọrọ lọ́dọ̀ èèyàn. Àmọ́ àwọn àyè kan tó ń bẹ bí èèyàn bá tó wá tọrọ haramun, yóò ṣe Ọlọ́run.
Inú àwọn àyè náà ni àkọ́kọ́ nú ẹ̀, kíyàn sá máa tọrọ, kíyàn jẹ́ nìkan tó jẹ́ pé ó ní ojú kòkòrò àsá ti tọrọ nǹkan haram. Bí èèyàn bá jẹ́ oníkòkòrò, olójú kòkòrò àti máa tọrọ nǹkan, kó mọ̀ ní kí gbogbo ìgbà tó ń bá lọ tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn, nǹkan burúkú ló ń ṣe, eré ẹ̀ṣẹ̀ ló ń wà. Gbogbo ìgbà tó jẹ́ wípé ojú tiẹ̀ inú nǹkan èèyàn ní máa ń wà ní gbogbo ìgbà kásá tọrọ nǹkan, Ọlọ́run dá ẹ bẹ́ẹ̀ ni. Kó mọ̀ wípé ìtọrọ tó ń tọrọ nǹkan lọ́dọ̀ àwọn èèyàn, anta fil haram. Èyí ló fi wáyé nínú hadith àní Muhammad kan alladhi rawahu Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhu, radiyallahu ta'ala anhuma, anna Rasulallah sallallahu alayhi wa sallam qala la tazalu al-mas'ala bi ahadikum, la tazalu al-mas'ala bi ahadikum hatta yalqa Allah yawm al-qiyamah laysa fi wajhihi muz'atu lahmin, muz'atu lahmin. Àníbi fi ń ṣe láyà yìí pé béèyàn bá ṣe rẹ̀ lẹ́nìkan tí máa ń tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn, béèyàn bá ṣe rẹ̀ lẹ́nìkan tí máa ń tọrọ nǹkan lọ́dọ̀ àwọn èèyàn, tó bá wà lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀ títí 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 tí kú fi wá bá a lérí bẹ́ẹ̀, pa á mọ̀ pé nǹkan ní máa ń tọrọ, ikú bá wá bá a bẹ́ẹ̀ lérí bẹ́ẹ̀, ya'ti yawmal Qiyamah wa wajhuhu wa laysa fi wajhihi muz'atu lahm. Tó bá wà lérí bẹ́ẹ̀ tẹ́mi báyìí lọ bọ́ lọ́wọ́ ẹ̀, tó bá lọ di ọ̀la àlìkìyọ́mà, yóò wá ní ìwà pé àwọn àmì kan ó máa bẹ lójú ẹ̀ bí àìsàn, bíi pé kòkòrò jẹ ojú ẹ̀, bíi pé àwọn àìsàn kan ń bẹ lójú ẹ̀ tó jẹ́ pé gbogbo ojú ẹ̀ ló jẹ tán. Láàfin máa wá dá a mọ̀ pé àwọn onítọ̀rọ̀ ní, àwọn tí máa ń tọrọ bára ní. Eléyìí ń já sí wípé kíyàn máa tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn haramu ni. Sápò kó o fi rẹ̀ sáyè pé mo fẹ́ máa tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn haram. Ó máa wá lọ́dọ̀ Ọlọ́run lálìkí, ó mà ní ìwà ẹni tó jẹ́ wípé gbogbo ojú rẹ̀ ti jẹ tán, ojú rẹ̀ ti wọnú tán, bíi pé àìsàn ń ṣe lójú, bíi pé ẹyẹ jẹ ojú ẹ̀ tí gbogbo ojú ẹ̀ jì sí, kò sẹ́ran lójú, kò sẹ́ran lójú. Laysa ala wajhihi muza'atu lahmin, gbogbo ojú ẹ̀ ló ti jẹ tán. Alhadithi fi sahihi Muslim. Ó dàbí pé gbogbo ojú ẹ̀ ló jẹ tán. Ìyanu, ìyà pé ń máa ń tọrọ nǹkan lọ́dọ̀ Ọlọ́run, yóò wá gbé ìyà náà wá bẹ́ẹ̀ látàyé títí fi dọ́lọ̀ ọ̀dọ́run lálẹ́ kiri ọmọ. Bí èèyàn bá ń tọrọ nǹkan, àbùkù tí yóò tún máa kàyàn. Àwọn nǹkan kan wà tí yóò tún máa kàyàn kí n tó ka àwọn mélòó kan tó kù. Àwọn nǹkan kan ó máa ka ẹni, yóò máa kan àwọn ẹni tó jẹ́ wípé wọ́n máa ń tọrọ nǹkan. Àwọn nǹkan kan yóò máa kàn wọ́n. Àkọ́kọ́ ni dhihabul haiba. Bí èèyàn bá jẹ́ni tí bá ń tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn, lọ́dọ̀ ẹni tí ń tọrọ nǹkan ni kò ní jámọ́ nǹkan kan, àbùkù ó máa kàn án. Ò ní jámọ́ nǹkan kan lọ́dọ̀ ẹni tó ń tọrọ nǹkan. Tó o bá jẹ́ni tí máa ń tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn, gbogbo ohun tí ń jẹ́ iyì, tí ń jẹ́ àgégbà, gbogbo ẹ̀ ní ó kù lára ẹ̀, ò ní níyì. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, al-yaddul ulya khayrun min al-yaddus sufla. Lọ́mọ̀ wípé ẹni tí ń fún ẹni lójoojúmọ́ ó wúlò lọ́dọ̀ Ọlọ́run jù wọ́ lọ. Àbùkù ni. Ó lè jẹ́ kí n kún, ó lè jẹ́ gbàwẹ̀gbàwẹ̀, ó lè jẹ́ ẹni tí ń ṣe dáadáa fáwọn èèyàn, àmọ́ ó wá sọ̀rọ̀ ààrẹ di ẹni tí ń tọrọ nǹkan lójoojúmọ́, ẹni tí máa ń tọrọ nǹkan la mẹ́ sí. Yet kó mọ̀ wípé ẹni tí ń fún ẹni lóore lọ́dọ̀ Ọlọ́run jù ẹ lọ. Kódà kó tẹ̀ máa mutí kó máa jayè, ṣó sì wá dáa wípé ọ̀mùtí ká máa fi wé ìwọ tó ń ṣe tọ́lọ́run, tó ń ṣe ìbáàdà fọlọ́run, ṣó sì wá dáa bẹ́ẹ̀? Olóyè ń já sí wípé bá a bá ti ń tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn, ká mọ̀ wípé òun tọ̀hún náà wúlò jù wá lánàá. Táwa náà bá sì ń fẹ́ ká wúlò lọ́dọ̀ Ọlọ́run àti lọ́dọ̀ èèyàn, ẹ má tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn, torí ọwọ́ tí ń fún yàn, ọwọ́ tí ń gbé nǹkan sọ́wọ́ fún yàn, ọwọ́ ní lóore ju ọwọ́ tí ń bẹ ńlẹ̀ tí ń gbà á lọ. Ọlọ́run dákun, má ṣe wá ní ọwọ́ wa ní ọwọ́ òfo. Ẹlẹ́ẹ̀kẹta inú tá a fi mọ̀ wípé ẹni tí ń fún yàn, ẹni tí ń tọrọ nǹkan, ẹni tí ń tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn, ẹni àbùkù ni.
Bí èèyàn bá já àfáà tó jẹ́ ni Ọlọ́run, tí ń ṣe ìbáàdà, tí ń sọ̀rọ̀ Ọlọ́run, tó sì wá jẹ́ni tí ó wá jó ní báárà lọ́dọ̀ àwọn olówó, wàláhì ńjọ́ tí ó bá sòótọ́ fún kò ní rí sọ. Àbùkù ní fàáfàá, àbùkù ní fún gbogbo àwọn tó jẹ́ ni Ọlọ́run. Ó já àfáà, ńjọ́ tó lówó wá ṣe nǹkan, ó wá lè sòótọ́ fún pé Aláàjì ń tẹ̀ ń ṣe yìí ò dáa o, Ọlọ́run má kọ́ ọtí fa, ẹ má mutí o, Ọlọ́run kọ́ ọtí fa, owó tẹ̀ ń gbà yìí tẹ̀ fi ń kún owó yìí, owó rìbá ni fa, ẹ má ṣe báyìí, Ọlọ́run kọ́. Àáfàá ò lè yẹnu kó sọ bẹ́ẹ̀ nítorí pé àáfàá ń tọ́lé kiri. Wàláhì àáfàá ò tún ní wúlò mọ́, èyí ó kó lára àáfàá. Ọlọ́run dákun má gbà yìí lọ́wọ́ gbogbo àwa aláàfáà, gbogbo àwa aláàfáà, Ọlọ́run má gbà yìí lọ́wọ́ wa. Ohun tá a máa jẹ, ohun tá a máa mu, Ọlọ́run má ṣàṣe fẹ́nìkọ̀ọ̀kan wa ní ìrọ̀rùn. Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ń sáré lọlé àwọn tí Ọlọ́run ṣe fún wọn. Èèyàn náà ni ó jù yàn lọ. Àwa aláàfáà náà gbà yí pé àwọn olówó Ọlọ́run ló fún wọn. Bá àfáà kan bá sì wá wà tí ò bá gbà fólówó, kò gbà fọlọ́run náà ni. Ìgbà fólówó yàtọ̀ sí wípé kíyàn máa tọrọ bá lọ́dọ̀ wọn. A gbà fún wọn, a sì mọ̀ wípé Ọlọ́run ni wọ́n ní wọ́n fi nǹkan kan jì wá lọ tí ń jówó. Báwọn sàábé kan sì ju ara wọn lọ lọ́dọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam. Àwa aláàfáà náà gbà bẹ́ẹ̀ pé àwọn olówó jù wá lọ pẹ̀lú nǹkan kan, àwa náà aláàfáà náà jù wá lọ pẹ̀lú ìmọ̀. Ọlọ́run dákun má gba iyì lọ́dọ̀ àwa aláàfáà. Níjọ́ tá àfáà bá sọ̀rọ̀ ẹ̀ di ẹni tí ń sáré lọ́dọ̀ olówó, níjọ́ tó tọ́ bá dé kò lè sọ, kò lè sọ, yóò ó tì í. Àfáà, Ọlọ́run dákun má ṣe wá bẹ́ẹ̀. Ọlọ́run ṣe wá láàfáà tí ó rí jẹ tó rí mu, ohun tá a máa jẹ Ọlọ́run máa ṣe é fún wa ní ìrọ̀rùn. Ànábì olówó, ànábì olówó, gbogbo ohun tí ó sì máa jẹ, ohun tí ó sì máa mu, Ọlọ́run ṣe é fún ìrọ̀rùn, ó ṣe é fún un ní ìrọ̀rùn, nítorí pé ànábì bọ́ Ọlọ́run dúró. Ọlọ́run ṣàwa náà lẹ́ni tí ó máa bọ́ Ọlọ́run dúró. Ọlá àwí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Inú ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ yí pé ó jẹ́ haramu pé ká máa tọrọ nǹkan, inú ẹlẹ́ẹ̀kejì nǹkan tó jẹ́ haramu yìí pé tá a bá ṣe é, ó jẹ́ haramu fún wa tá a bá ṣe é, béèyàn bá ń bẹ nínú irú bẹ́ẹ̀ tó bá ń tọrọ nǹkan, ìtọrọ ẹ̀ bá wá dáyè náà, ó di haramu fún elmulhi, àwọn tó jẹ́ wípé wọ́n ń tọrọ nǹkan pẹ̀lú ipá, àwọn tí ń tọrọ nǹkan pẹ̀lú ipá. Wọ́n tọrọ lánàá, a fún wọn, wọ́n tún dé lọ́la, lé lọ́jọ́ kejì wọ́n tún ń tọrọ náà ni, ọ̀túnla náà yóò tún wá tọrọ. Àwọn ẹlòmíràn wọ́n sọ ọ́ di dùrọ̀, àwọn ní dùrọ̀ àwa tálíkà nǹkan wa ni, àwọn olówó ẹ gbọ́dọ̀ gbé fún wa ni. Ọlọ́run ló sọ fún olówó pé kó ṣe ẹ́ ń tálíkà ni, òun kọ́ ló sọ fún olówó, kọ́ ló ní kọ́lọ́hún ṣe ẹ́ ń tálíkà. Èwo ni ti wàhálà nú ẹ̀? Bí ò bá gbé fowó, bí ò bá gbé fún tálíkà tiẹ̀, tálíkà mi ń bẹ ń bò míì tí ó gbé fún, kì í ṣe dandan. Àwọn elmulihuna fi Talabi sadaqa aw fi talabi al-i'ana, àwọn tó jẹ́ wípé wọ́n máa ń tọrọ nǹkan pẹ̀lú ipá, àbí wọ́n bá tọrọ lé ní ọ̀la náà wọ́n tó wá. Tó bá lọ di bẹ́ẹ̀ pé èèyàn ń tọrọ nǹkan, tó bá lọ di eré bẹ́ẹ̀, ó ti di haram. Òun la ní Kùránì fi sọ nú àyè kan wípé lil fuqara alladhina uhsiru fi sabilillah la yastati'una darban fil ard yahsabuhumul jahilu aghniya'a mina at-ta'affuf simahum fi wujuhihim la yas'aluna an-nasa ilhafa. La yas'aluna an-nasa ilhafa. Àwọn ẹnìkan bẹ tí Kùránì ròyìn wọn, àwọn tálíkà ni wọn, bí àwọn tálíkà tí wọ́n wà lu Madina, tí wọ́n á gbé lu Madina pẹ̀lú àní Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn nìkan bẹ tó jẹ́ wípé wọn ò rí jẹ, wọn ò rí mu, wọn ò rí mu, wọn ò lẹ́nìkan tí ó fún wọn, ẹ̀fún ìgbà dé bá wọn. Wọn ò lè jáde lọ tọrọ nǹkan, wọn ò lè jáde lọ ṣiṣẹ́, wọn ò lè kó lu wọn lọ ṣòwò. Àwọn ọ̀tá kó wọn mọ́, àwọn ọ̀tá kó wọn mú, wọ́n gba àwọn àrísìkí wọn, mùsíbà ilé ayé dé bá wọn. Àwọn gan náà iṣẹ́ tí wọ́n ń ṣe ọ̀nà dí, wọn ò rí nǹkan jẹ, gbogbo ẹ̀ ṣe dí wọn. La simahum fi wujuhihim yahsabuhumul jahilu aghniya mina ta'affuf. Àwọn eléyìí tẹ́ ẹ bá tó wá rí wọn gbà mí, ẹ ṣe bolówó ni wọ́n ni. Ẹni tí ò bá mọ̀ wọ́n tẹ́lẹ̀ wípé wọn ò ní nǹkan kan lọ́wọ́, tẹ́ ẹ bá rí wọn gbà mí, ẹ ṣe bí polówó ni wọ́n, olówó ni wọ́n. Simahum fi wujuhihim. Bẹ́ẹ̀ sì ni tí ẹni tó bá mọ̀ wọ́n dáadáa, tó bá ríran dáadáa, Tó bá ṣe làákàyè dáadáa, yóò rí i pé àwọn eléyìí wọn ní nǹkan kan lọ́wọ́ o, Ọlọ́run nìkan ń ṣàánú wọn. Tẹ́ ẹ bá rí wọn gbà mí, ẹ mọ̀ wọ́n. La yas'aluna an-nasa ilhafa, wọn kì í béèrè kankan pẹ̀lú ipá, àfi kẹ́ ẹ gbé e fún wa. Bá a bá wá lọ́la, á tún wá lọ́túnla. Tá a bá wá lọ́jọ́ 4, á tún wá ńjọ́ 5. Àwọn eléyìí wọn kì í ṣe bẹ́ẹ̀. La yas'aluna an-nasa ilhafa, wọn kì í tọrọ nǹkan. Bá a bá tọrọ táká tún tọrọ, bá a bá tún tọrọ káká tún tọrọ pẹ̀lú ipá, wọn kì í ṣe bẹ́ẹ̀. Àwọn eléyẹn, àwọn ni wọ́n jẹyàn dáadáa lọ́dọ̀ Ọlọ́run. Eléyẹn ń já sí wípé gbogbo àwọn tí ń tọrọ nǹkan pẹ̀lú ipá lọ́dọ̀ àwọn èèyàn, tí wọ́n bá gbà kan tán, wọ́n tún wá ń jọ́ kejì, wọ́n tún wá gbà, tó jẹ́ wípé wọ́n bàjẹ́ lọ́dọ̀ olówó, inú haramu ni wọ́n ń bẹ. Haramu, irú ìrìn bẹ́ẹ̀, bí èèyàn bá ti ń rìn, ó ti wà nù haram. Ìgbésẹ̀ ẹni, ìgbésẹ̀ burúkú ni kó o tọrọ lẹ́ni, tó bá tún dọ̀la kó tó wá tọrọ. Haram lọ́wọ́n bá kọ́. Kò sí bùkátà tó lè bá ẹ tó tún máa wá sáré lọ lójoojúmọ́ lọ́dọ̀ olówó, tó tọrọ lẹ́ni ó tún tọrọ lọ́la, tó tọrọ lẹ́ni ó tún tọrọ lọ́la. Bó bá lọ di bẹ́ẹ̀, ó ti di haram nu. Ẹlẹ́ẹ̀kẹta tá a tún sọ fúnra wa, huwa al-izdiyadu fi talab aw fil mal. Èèyàn ti ní lọ́wọ́, Ọlọ́run ti bò ó láṣìírí díẹ̀, ó rí jẹ, ó rí mu ńlé ẹ̀, àmọ́ èyí tó tún ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn, ó tún ń tọrọ láti gbà á lọ́wọ́ wọn. Haram, ó ti wá di haram ńgbà náà. Ìyẹn ò tún wá jẹ́ wípé òun nílò àwọn èèyàn kíkí wọ́n ràn ẹ́ lọ́wọ́, ó fẹ́ gba èyí tí ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn fi kún tiẹ̀ kí tiẹ̀ máa pọ̀ ni. Bí èèyàn bá lọ bá ìtọrọ ẹ̀ débi bẹ́ẹ̀, ó tún wá di haram gan. Èyí ló fi wáyé nu àrọ hadisa ní Muhammad kan sallallahu alayhi wa sallam tí ń sọ wípé la tas'alu nasa takathuran, ẹ má ṣe máa tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn látọrọ kọjá. Ẹ má ṣe máa tọrọ nǹkan lọ́dọ̀ àwọn èèyàn láti máa fi kún tiyín lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ti ṣe fún yín. Ẹ má máa tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn láti fi dà wọ́n láàmú. Ẹ má tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn lẹ́yìn ìgbà tọ́lọ́run bá ti ṣe díẹ̀ fún yín tẹ́ ń jẹ, tẹ́ ń mu, tẹ́ ń lò. Ẹ má tún da àwọn èèyàn láàmú mọ́ láti máa gba tọwọ́ wọn fi kún tiyín. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Faman yasalu fa innama yasalu jamra. Bí èèyàn bá lọ di pé Ọlọ́run ti bò ó láṣìírí tiẹ̀ láti jẹ láti mu, tó tún gba tọwọ́ tàwọn èèyàn, fa innama yasalu jamra, iná ní ń gbà fi kún owó ẹ̀, ń gba iná fi kún ìtí ń bẹ lọ́wọ́ ẹ̀ tí ń jẹ́ owó àbí ń jẹ́ ọrọ̀, kì í ṣe dáadáa. Falyastakil aw liyastakthir, bó bá ṣe wo ń tọ̀ ń kó máa gbà á sí, bó bá wù kó gba púpọ̀, bó bá wù kó gba díẹ̀, àmọ́ kó mọ̀ wípé iná lòún gbà, iná náà ni ó sì padà wá kẹ́yìn tòun. Eléyìí ń já sí wípé kò yẹ ká máa tọrọ nǹkan púpọ̀. Bí ìtọrọ yẹn bá di wípé yẹn ń béèrè léni, yẹn ń béèrè lọ́la, ó ti di haram. Bí yẹn bá wá di wípé èèyàn ní díẹ̀ lọ́wọ́ tí ó jẹ, tí ó mu, tí ó sì tó, tó tún wá ń gba tọwọ́ èèyàn fi kún tiẹ̀, ó ti di haram. Ẹlẹ́ẹ̀kẹta nú ìta wí nísìn, bí èèyàn bá wá sọ̀rọ̀ ẹ̀dẹ́ni tí ń tọrọ nǹkan, fahuwa fi haram, ń bẹnu haram ni. Ọlọ́run dákun má ṣe ọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run, ọlá jẹ́ kan ṣoṣo Ọlọ́run. Ọlọ́run ò dá wa bá dé, Ọlọ́run ò dá wa bá dé. Ọlọ́run sì wá jí ṣe, ó ṣe wá ní ẹni tí ó ṣe wá ní, ó fi wá sérí ara wa. Wa ja'alna ba'dakum fawqa ba'din darajat, àjùra wa lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni bọ́lọ́run ṣe dá ilé ayé yìí, mùsíbà ò gbọ́dọ̀ má sí, ìdààmú ilé ayé ò gbọ́dọ̀ má sí. Nǹkan kan yóò máa wà tí èèyàn máa nídìí lọ́dọ̀ èèyàn. Ó lè jówó, ó lè jáṣọ, ó lè jẹ́ nǹkan kan, ó lè jẹ́ bùkátà ayé, ó lè wáyé, yóò wáyé náà ni. Ìtorí ẹ̀ lọ́lọ́run fáwọn ẹnìkan, yóò padà wá wáyé náà ni. Àṣejù lọ́lọ́run ọba kọ̀ tó bá wá lọ wáyé. Ànábì ka àwọn àyè kan tó lè wáyé tá a fi lè tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn. Inú àyè tá ànábì kà ní sallallahu alayhi wa sallam, la tahillu illa li ahadi thalath. Ẹnìkan ò gbọdọ̀ béèrè nǹkan kan lọ́dọ̀ ẹnìkan bí ìbá ṣe àwọn àyè kan. Inú àwọn àyè tá ànábì Muhammad kọ́ ni pé rajulun tahammala al-hamula fahallat lahu al-mas'ala. Ẹni tó jẹ́ wípé ó dúró láti wípé kí nǹkan má bàjẹ́, ó sì lọ yá nǹkan, Ó lọ yá owó ló fi ṣiṣẹ́ náà. Nígbà tí ó bá wá san owó náà kò rí mọ́. Ànábì ní ẹ jẹ́ ká ràn án lọ́wọ́. Bó bá tọrọ ńgbà náà àní bá wí. Ó dúró pé nǹkan kan má bàjẹ́, láti tún àwọn àárín àwọn àti láti tún àwọn àyè kan ṣe, láti tún àárín nǹkan kan ṣe, láti dúró kí nǹkan má bàjẹ́. Ó wá gba nǹkan kan ló fi ṣe, ó wá yá nǹkan kan ló fi ṣe, ó yáwó ló fi ṣe. Ó wá dàsìkò tí ó sanwó náà kò wá rí mọ́, Ọlọ́run ò fún mọ́, ó sì láníyàn àti fi ṣe. Ànábì ní tí ó bá tọrọ ńgbà náà yọ̀ọ̀dá fún, sallallahu alayhi wa sallam. Ẹ̀rí nǹkan, ẹ̀rí nǹkan, ó gba owó ó fi ṣe nǹkan kan, ó fi tún nǹkan kan ṣe, ó fi tún àárín àwọn èèyàn ṣe, ó fi jẹ́ kí nǹkan má bàjẹ́, ó fi jẹ́ kí nǹkan kan má bàjẹ́. Ó wá gba owó náà tán kò wá rí san mọ́. Ànábì ní ẹ fún un tó bá tọrọ. Àwọn eléyẹn wọ́n tọ́ wípé kí wọ́n lè lọ tọrọ nǹkan láti fi san ohun tí ó wà lérí wọn tí ń jẹ́ gbèsè. Oníyẹn já kọ́kọ́, rajulun asabatuhu jaiha, ẹni tó jẹ́ wípé ó ní owó, Ọlọ́run bò láṣìírí, Ọlọ́run bò láṣìírí, kì í ṣẹni tí ò ní. Àmásìkò wá dé, gbogbo owó náà wá lọ, kò wá sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́, wá di tálákà, gbogbo owó ẹ̀ wá di kíni, ó wá di gbèsè mọ́ ọ lọ́rùn, kò wá sẹ́nìkan. Ànábì yìí ní ayọ̀dá fẹ́lẹ́ yẹn nígbà táwọn onígbèsè ń lé kiri kó lọ tọrọ wípé ẹ dákun ẹ ràn mí lọ́wọ́ kí n fi san gbèsè tí ń bẹ ńlẹ̀, ẹ dákun ẹ ràn mí lọ́wọ́ kí n fi san gbèsè tí ń bẹ. Ànábì yìí kò burú, torí Kùbẹ́ìsà ó wá bá ní Muhammad sallallahu alayhi wa sallam ni ń sọ fún ní Muhammad wípé àní Muhammad ràn mí lọ́wọ́ torí pé mo ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí, mo fi tó nǹkan ṣe, ràn mí lọ́wọ́. Ànábì ní ràn ẹ́ lọ́wọ́, àmọ́ nǹkan mẹ́ta yìí ni mo yọ̀ọ̀dá, ló fi ka mẹ́ta yìí sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kẹta ní àwọn tí àná Muhammad sallallahu alayhi wa sallam ó yọ̀ọ̀dá fún wípé wọ́n lè tọrọ nǹkan, wọ́n lè tọrọ nǹkan. Rajulun asabatuhu faqa, ẹni tó jẹ́ wípé ó jí láàárọ̀ kò rí ohun tí ó jẹ, àwọn ọmọ sì ń bẹ nílé, ebi ń pa wọ́n, ìyàwó náà sì ń bẹ nílé, kò sí ohun tí wọ́n jẹ, iṣẹ́ gan náà tí ó ṣe èyí tó ṣe wọn fún lówó, ebi sì ń pa àwọn ọmọ ńlé, kò wá sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ tí ó jẹ, ó sì wá wọ́nà iṣẹ́ kò sì rí, ó sáré kiri, èyí tí ó sáré tó rí náà gan náà wọn ò tí ì fún un lówó tí ó jẹ pẹ̀lú àwọn ọmọ àtìyàwó. Ànábì ní tẹ́lẹ̀ yẹn bá tọrọ ẹ jẹ́ ká fún un, kò sí wàhálà ń bẹ̀. Àwọn eléyẹn a lè fún wọn ká fi ràn wọ́n lọ́wọ́, ká fi dúró tì wọ́n. Àmọ́ tó bá kọjá bẹ́ẹ̀, àmọ́ a máa wá sáré kiri láà máa fi tọrọ owó lọ́sàn-án àtòru, ẹ fún mi, ẹ tọrọ, ẹ yọ̀ọ̀dá, ẹ ṣe ní gbogbo ìgbà. Àná Muhammad sallallahu alayhi wa sallam kò yọ̀ọ̀dá ẹ̀. Ó ti wá jẹ́ àbùkù nínú Islam, ó ti wá jẹ́ ìmúnikéré lọ́dọ̀ òǹtọ̀hún tí ń tọrọ owó, tó ń tọwọ́ sí ní wá níyì kan. Ọlọ́run dákun má gbayì lọ́wọ́ wa, Ọlọ́run má gbayì lọ́wọ́ wa, Ọlọ́run má ṣàṣàánú wa. Èyí tá a wí iná Ọlọ́run yóò wúlò. Ọlọ́run dákun má ṣàṣe wá lẹ́yìn dáadáa, ṣe wá olóríire ayé, kò sì ṣe wá lóríire àlìkìyámà náà. Ọlọ́run má ṣe wá ní fún mi fún mi lójoojúmọ́, má ṣe wá ní fún mi fún mi fún mi lójoojúmọ́. Àwọn olówó gan náà ó ti sú àwọn náà, àwọn olówó gan ó ti sú wọn. Bó o bá béèrè léni, ó béèrè lọ́la, ìwọ lára ara rẹ ò yá léni, ó sì mọ ipa olówó gan náà mọ ipa rẹ ò yá ni. Àmọ́ tó o bá béèrè léni, tó o bá tó wá béèrè lọ́la, yóò sọ fún wọn pé lọ́ọ́ béèrè lọ́dọ̀ ẹlòmíì, èmi nìkan kọ́. Lọ́ọ́ sọ fẹ́lòmíì yóò fún ẹ, èmi nìkan kọ́. Ó ti sú àwọn náà, nítorí pé gbogbo nǹkan ló láàlà, gbogbo nǹkan ló wà tó jẹ́ wípé tó bá kọjá ààyè yóò di ìbànújẹ́, yóò di àbùkù, kò ní sẹ́yẹ ń bẹ̀ mọ́. Ọlọ́run dákun má ṣe ìgbàdúrà wa, má ṣe wá lẹ́ni tí ò ní, má ṣe wá látọrọjọ Ọlọ́run. Ọlọ́run wọlá Akáni Muhammad sallallahu alayhi wa sallam, kì í tọrọ jọ, kò í tọrọ jẹ, kò sì í gba sàárà. Ọlọ́run dákun má ṣe dá wa náà láre, dá gbogbo wa láre. Ihun tá a máa jẹun, tá a máa mu, má ṣe ìyọ̀dá ẹ̀fà wa náà pẹ̀lú ìrọ̀rùn. Jẹ́ káwa náà lo táwọn èèyàn ń lò láyé, tá a fi ń ṣe ilé ayé tí ilé ayé sì ń rọ̀ wá lọ́rùn. Bàbá jẹ́ ká lò ó pẹ̀lú ìbànújẹ́. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ọlọ́run jẹ́ kí ilé ayé yẹ wá, tá a bá tún dálé kìí ó mọ̀ náà kó yẹ wá. Má gba ìmánì lọ́wọ́ wa. Ọlọ́run dákun má gba ìmánì lọ́wọ́ wa, má yaṣọ, má daṣọ àṣírí bò wá, má yaṣọ àṣírí má wa lára. Ọlọ́run Gbogbo àwọn tọ́lọ́run bá fún tó jogún ọlá fún tí wọ́n ná sérí ìtọ̀nà tọlọ́run, Ọlọ́run dákun má jẹ́ ó tán lọ́wọ́ wọn. Ọlọ́run má jẹ́ wọ́n fẹ́ owó kù, Ọlọ́run má jẹ́ wọ́n fẹ́ onírànlọ́wọ́ kù. Gbogbo àwọn tí wọ́n ná, tí wọ́n ń fà wọ́n tí wọ́n ń fún, tí wọ́n ń fà wọ́n tí wọ́n ń fún lójoojúmọ́, Ọlọ́run ó san yín lẹ́san. Ẹ ní fẹ́ kù lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tẹ́yìn náà bá wá nílò Ọlọ́run, ẹ bá Ọlọ́run níbi tí ẹ bá fi Ọlọ́run sí. Ẹ ní ṣàfẹ́kù Ọlọ́run, ẹ ní ṣàfẹ́kù ara yín nígbà tẹ́ ẹ bá fẹ́ nílò Ọlọ́run, nígbà tẹ́ ẹ bá fẹ́ nílò ara yín. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Afasiko yìí a fi ṣàdúrà fún gbogbo àwọn aláàfáà wa níbikíbi tí wọ́n wà. Lọ́ọ̀ mọ́sá ṣe wá dáadáa. Ọlá wí bẹ́ẹ̀ ọjọ́, ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala khayri khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله.